Ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Bàbá tó dá ọ̀run méje àti ilẹ̀ méje pẹ̀lú. Ayé ló ṣe ẹ̀kẹ́dógún o, ìyìn ní forúkọ rẹ̀. Ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà, àwa máa rí sí i.
Àwa máa
Ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà, àwa máa rí sí i.
His Eminence Private Dr. Gregory Olúmídé Rọ́kàn làwọn bàbá àdúrà. General Overseer, Redeemed Church of Christ o, ló ń ṣọjọ́ ìbí ẹ̀ o. Ìjọ Ìràpadà Ìyanu Worldwide London headquarters o. Every December 5 lọ́jọ́ ìbí ẹ̀ bàbá wa dáadáa.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí
Happy 70th birthday lórílẹ̀ àlàyé o. Ogbó àtọ̀ o lọ́lá Olúwa. Ẹ ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà o, àwa máa rí ìdí sí ní. Ìjìnlẹ̀ lọ̀rọ̀ náà o.
Àwa máa rí sí i.
Ìwé tí ọba ọ̀run kọrin dídùn mẹ́tì lọ, kọrin yín orúkọ rẹ̀, ológo nù iṣẹ́ rẹ̀. Alọ́lé sọ́dọ̀ Ọlọ́run lọ́nà tá àwọn bàbá rìn, wọ́n sì ń yọ̀, wọ́n sì ń yọ̀ nísinsìnyí.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí.
Ayọ̀ wọn làwa yóò rí. Ẹ bá mi ṣètọ́jú bàbá àdúrà tí mo kọ́kọ́ rí, His Eminence Primate Dr. Gregory Olúmídé, ọlọ́lá tí mo bá ròde. Ọmọ kérúbù ní bàbá, adarí ìjọ ní bàbá, ọ̀pá àṣẹ òní tọwọ́ ẹ kán lọ́la Jésù Kristi ọba. Olùdásílẹ̀ ìjọ The Redeemed Church of Christ, CNS gbogbo London àti Nàìjíríà pátápátá, all over the world. Bàbá, àṣẹ, àṣẹ, àṣẹ ó sọ̀kalẹ̀ tẹni ó bá fi ṣẹ rán. Àṣẹ, àṣẹ, àṣẹ ó sọ̀kalẹ̀ tẹni ó bá fi ṣẹ rán. Àlólà náà sẹ̀rìjíbù àlélà ajanja bíríkù àlékà sẹ̀rìbíbù àlólà wáwà.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí.
Ẹ̀yin tá a fi iṣẹ́ abẹ́ ẹ̀dá gbogbo rán o, ẹ dìde. December 5 lọ́jọ́ ìbí bàbá, bàbá wa nínú Olúwa. Dádì, ẹ dìde, ọmọ ogun gbàlà. Gbé orúkọ Jésù ga fún ọjọ́ látàrí lónìí tí Michael Balógun wá. Michael mímọ́ mímọ́ Balógun, Michael mímọ́ mímọ́ Balógun, sàmọ́nà ẹgbẹ́ wa dópin, báwa ṣe fún Lucifer.
Dádì sọ pé ìgbàgbọ́ mi ó ti mú mi lára dá, mo jẹ́rìí màláìka tó ń lò mí.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí.
Ìgbàgbọ́ mi ó ti mú mi lára dá o, mo jẹ́rìí màláìka tó ń lò mí. Torí ti gbàlà lójú, ìgbàlà
Àdúrà ọ̀tá ń bẹ nílé olóde, wọ́n ṣe pàdé olórí rẹ̀, wọ́n ń gbàdúrà kírú rẹ̀ lè jábọ́, wọ́n lè wí pé ṣé àwọn ò sọ. Júdásì ò mọ̀ pé Jésù wá kú, owó orí ẹ̀ lásán ló fẹ́ gbà o, láì mọ̀ pé torí ògo ni o, kó lè kú kírú rẹ̀ lè yé. Nítorí náà ìgbà ìfẹ́ Olùgbàlà
Kí yóò sì kàn.
Gbogbo ìjọ Redeemed Church of Christ náà ní akíyín, bàbá àdúrà ti wá o. Dádì, ẹ̀mí yín máa ṣọ̀pọ̀ ọdún. Ojú rere rẹ̀ kí padà.
Kí yóò sì kàn.
Olórí Ìyábọ̀dé Dòsùnmú nani akíyín dádì, His Eminence Primate Doctor Gregory Ọ̀kanláwọn, bàbá àdúrà, wọ́n lè máa ṣọ̀pọ̀ ọdún.
Àwọn lẹ́jẹ̀ tó wọ́n wá sàn pípẹ́lẹ́ dídí orí ọ̀fẹ́ agbára lọ́wọ́ tó gbà ní o kò lè sí kan. Happy birthday, Daddy. Wishing you long life and prosperity. We love you.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.